Ẹ tẹríba, ẹ jẹ́ kí a gbàdúrà.
Bow down your head and let us pray.
Bàbá ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run àṣẹ, òní ní wákàtí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Lónìí, Olúwa, ṣiṣẹ́ àmì inú ayé wa.
Everlasting Father, God of light, God of authority, today is miracle hour. I want you to perform your miracle in our lives today in the name of Jesus Christ.
Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó o gbọ́ àdúrà wa ní àṣálẹ̀ yìí, tí ò ní jẹ́ kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé wa, Olúwa, dáríjì wá.
The sin that will not make you to hear our prayer tonight, or that will not make the work of signs and wonders to happen in our life, forgive us in the name of Jesus Christ.
Agbára Ẹ̀mí Mímọ́ rẹ lónìí, Olúwa, sọ̀kalẹ̀ nínú ayé wa.
Descend into our life your power of Holy Spirit today in the name of Jesus Christ.
Àṣálẹ̀, jẹ́ kó jẹ́ àṣálẹ̀ ìyanu wa.
Let tonight be our night of our miracle in the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Ní ìṣẹ́jú kúkúrú ní àṣálẹ̀ yìí,
In just few minutes tonight,
mo fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run kí a fi ọkàn balẹ̀, kí a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí a gbàdúrà.
I want we, the children of God, to put our mind at rest and for us to hear the word of God, and after which we will render some prayers.
Ó ní mi ò léèyàn, fagbára rẹ hàn, Jésù. Mi ò léèyàn, fagbára rẹ hàn. Mi ò léèyàn, fagbára rẹ hàn, Jésù. Mi ò léèyàn, fagbára rẹ hàn. Agbára rẹ wà síbẹ̀, ìjọba rẹ wà síbẹ̀ o. Mi ò léèyàn, fagbára rẹ hàn, fagbára rẹ hàn o. Mi ò léèyàn, fagbára rẹ hàn. Mi ò léèyàn, fagbára rẹ hàn, Jésù. Mi ò léèyàn, fagbára hàn. Agbára rẹ wà síbẹ̀, ìjọba rẹ wà síbẹ̀. Mi ò léèyàn, fagbára rẹ hàn. Ní àṣálẹ́ yìí,
Tonight,
ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ ni "Ọ̀gbẹ́ni, èmi kò léèyàn."
The word of God we're about to hear is, "Sir, I have no one."
Ọ̀gbẹ́ni, èmi kò léèyàn.
Sir, I have no man.
Nínú ìwé Johanu orí 5 ẹsẹ̀ 7.
In the book of John, In the book of John, chapter 5, verse 7.
Abirùn náà dá a lóhùn wípé, "Ọ̀gbẹ́ni, èmi kò lí ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi."
The impotent man answered him, "Sir, I have no man when the water is troubled to put me into the pool. But while I am coming, another steppeth down before me."
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin abirùn yìí sọ
Hear the word of this impotent man
nígbà tí Jésù Kristi dé ọ̀dọ̀ ẹ̀.
when Jesus Christ got to him.
Praise the Lord.
Hallelujah.
Ó wo Jésù Kristi gẹ́gẹ́ bí èèyàn.
He looked at Christ just as an ordinary being,
Ṣùgbọ́n kò mọ̀ pé alágbára inú alágbára ló dé ọ̀dọ̀ o.
but he never knew that a mighty man has come to him.
Bó o ṣe ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí,
As you are hearing me this evening,
alágbára á wọnú ayé ẹ.
that mighty man will come into your life.
Alágbára tí í ṣe Jésù Kristi á wọnú ilé ẹ lónìí.
The mighty man who is Jesus Christ will enter into your homes today in the name of Jesus Christ.
Ṣùgbọ́n arákùnrin yìí sọ fún Jésù Kristi,
But this young man told Jesus Christ, "Sir, I have no one.
"Ọlọ́gbẹ́ni, mi ò léèyàn. Mi ò léèyàn."
I have no one.
Nígbà tí áńgẹ́lì bá rú omi,
Anytime the angels come to trouble the water,
àwọn tó léèyàn, wọ́n gbé èèyàn, wọ́n gbé sínú omi.
those that has people, they will come to take them.
Ṣùgbọ́n nítorí pé mi ò léèyàn, kò sẹ́ni tí ó lè gbé mi.
But because I have no one, no one has come to me.
Bẹ́ẹ̀ ni arákùnrin àti arábìnrin mi,
So also my brother, my sister,
ènìyàn ló ń wò.
You're looking at man.
O ò gbẹ́kẹ̀lé Jésù Kristi.
You didn't put your trust on Jesus Christ.
Mo fẹ́ sọ fún ẹ pé o ò léèyàn.
I want to tell you that you have no one.
Kristi nìkan lèèyàn wa.
It's only Christ that is our Savior.
Kristi nìkan lèèyàn èmi àti ìwọ.
It's only Christ that is our Savior.
Gbogbo àwọn tó ti ń lérí, tó ti ń léka, wípé màá ṣe báyìí fún ẹ, màá ṣe báyìí fún ẹ.
All those that have been promising that I will do this and that for you.
Èwo ló ṣe nínú wọn?
Which of them has done it?
Gbogbo àwọn olówó ìdílé ẹ̀ tó ti gbẹ́kẹ̀lé,
All those that are rich in your home that you have that they will do this and that.
wípé màá ṣe báyìí, màá ṣe báyìí. Àbúrò ìyá ẹ̀ tó lówó lówó lówó, ó máa ràn ẹ́ lọ́wọ́.
And even your uncle that you thought are so rich that will assist you.
Kí ló dé tí ò fi ràn ẹ́ lọ́wọ́?
Why hasn't he assisted you?
Kò lè ràn ẹ́ lọ́wọ́.
He cannot assist you.
Ènìyàn ni.
He's a human.
Jésù Kristi nìkan ló lè ran èèyàn lọ́wọ́.
It's only Jesus Christ that can help.
Jésù Kristi nìkan ló lè gbé aláàánú tí ọ̀rọ̀ ayé ò ní sún dìde fún ẹ.
It's only Jesus Christ that can raise a benefactor.
Arákùnrin àti arábìnrin mi.
My brother, my sister, you have no one.
Ò lè yàn o. Kristi nìkan ni èèyàn ẹ.
It's only Christ that can help you.
Ọlọ́run aláàyè nìkan láláfẹ̀yìntì.
It's only Christ that is a great supporter.
Ó nìkan ní olùrànlọ́wọ́.
He's the only one that can assist you.
Ó nìkan ló máa ń pèsè oúnjẹ fún èèyàn tí kì í ṣèrègùn.
He's the only one that can provide for you without recompensing.
Òun nìkan ló máa ń ràn èèyàn lọ́wọ́ tí kì í ṣèrègùn.
He's the only one that will assist without recompensing.
Òun nìkan ló ń gbé èèyàn dìde tí èèyàn kì í ṣubú.
He's the only one that raised man and make man not to
Béèyàn bá ràn ẹ́ lọ́wọ́, á ṣèrègùn.
If anyone assists you, they will recompense.
O ò lé èèyàn, Ọlọ́run nìkan lèèyàn ẹ.
You have no one but Christ.
Èmi ò lé èèyàn, Ọlọ́run nìkan ní èèyàn mi.
I have no one but only Christ.
Olùrànlọ́wọ́ tí Ọlọ́run bá máa gbé dìde, ọ̀rẹ́ ò ní sùn láyé tó bá ní di nígbàgbọ́ nínú Jésù Kristi.
The helper that the Lord will raise for you will not be tired of the situation as much as you have faith in Christ.
Psalm 60 verse 11.
Psalm chapter 60, verse 11.
Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
Give us help from trouble, for vain is the help of man.
Asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
Vain is the help of man.
Fún wa ní ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú.
Give us help in times of trouble.
Ẹni tó sọ pé ó máa ràn ẹ́ lọ́wọ́ tàbí ẹni tó ràn ẹ́ lọ́wọ́, tó o bá ṣọ́ra, ó tún padà lè já ẹ kulẹ̀.
That person that you thought will assist you or the one promising to assist you.
Tó o bá ṣe ohun tó dùn ún, á tún já ẹ kulẹ̀.
If you do anything that offends him, he may fail you.
A sọ fún ẹ pé èmi ni mo mà mú o ṣe gbé ẹ dìde, èmi ni mo dẹ̀ mà mo máa ṣe já ẹ lulẹ̀.
He will begin to tell you that he knew what took him to assist you.
Ṣùgbọ́n tí bí Jésù Kristi bá ti ran èèyàn lọ́wọ́, bó bá ti dúró ti èèyàn fún ìrànlọ́wọ́, ó ṣe náà nìyẹn.
But the moment Christ assists one, the moment he stands with one for help, he has done it.
Kò tún lè já ẹ, kò lè já ẹ kulẹ̀, kò lè ṣe ìrègùn.
He will not fail you. He will not disappoint you. He will not recompense.
Òun nìkan ni kò gbẹ́kẹ̀lé.
He's the only one you should trust.
Òun nìkan ni kò nígbàgbọ́ nínú ẹ̀.
He's the only one you should have faith.
Nítorí pé ò lè yàn o.
Because you have no one.
Ẹlòmíà ní bàbá mi, ìyá mi, bàbá máa ṣe débì kan, ó máa padà, ìyá máa ṣe débì kan, ó máa padà, ṣùgbọ́n Kristi nìkan ni kì í padà.
Some will say, "I have a father, I have mother," but I want to tell you that they will do it to a point and turn away from you. But Christ is the only one that will never turn away from you.
Arákùnrin, arábìnrin,
My brothers and my sisters,
gbogbo ìdánu tí ọkọ ẹ̀ ń dánu fún ẹ kó tó fẹ́ ẹ.
All those promises your husband gave to you before he got married, that I will do this and that.
Màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Bó o bá ti ṣe freedom, màá gba ṣọ́ọ̀bù fún ẹ.
The moment you have your freedom, I will hire a shop for you.
Òbí èkíní, òbí èkejì, òbí ẹ̀kẹta, òbí ẹ̀kẹrin.
You gave birth to the first, the second, to the fourth one.
Ṣé ṣọ́ọ̀bù ti bọ́ sí?
As he rented the shop for you.
Nítorí pé o gbẹ́kẹ̀lé ẹlẹ́ran ara.
All because you trusted in human.
Ní ìgbàgbọ́ nínú Kristi.
Have faith in Christ.
Òun nìkan la fi ní mọ̀nà.
Is the only one that can show you the way.
Lórúkọ Jésù Kristi, á dáa fún yín.
It shall be well with you in the name of Jesus Christ.
Ẹ jẹ́ kí a wọnú Bíbélì lẹ́ẹ̀kan sí.
Let's examine our Bible one more time.
Ìwé Jòhánù.
In the book of John,
Bá mi ṣí orí 2.
chapter 2.
Jòhánù orí 2.
John chapter 2,
23 to 25.
from 23 to 25.
Ẹ bá mi kà á.
Let's read it.
Nígbà tí ó sì wà ní Jerusalem ní àjọ ìrékọjá, lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n ti rí iṣẹ́ àmì tí ó ṣe.
Tó ti ṣe.
Ṣùgbọ́n Jésù kò gbé ara lé wọn, nítorí tí ó mọ gbogbo ènìyàn. Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn fún òun, nítorí tí òun mọ ohun tí ń bẹ nínú ènìyàn.
Kò fẹ́ kí ènìyàn kó á jẹ́rìí ènìyàn fún òun, ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn. Ènìyàn kì í ṣe Ọlọ́run.
He doesn't want anyone to testify of men to him because he knew what is in depth of their mind. Human being are not God.
Má ṣe pé ọkàn rẹ lé àwọn tó ń sọ pé má worry, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, kó o lọ pa Ọlọ́run ẹ̀ tì.
Don't put your mind on those that are giving you promises that I will do this and that, and for you to put your God aside.
Má gbẹ́kẹ̀lé àwọn tó ń sọ pé bí nǹkan bá dára tán, a ó rántí ẹ. Irọ́ náà pa, wọn ò lè rántí ẹ.
Don't trust those that said when things are going well, they will remember you. They are liars. They will never remember you.
Olórí agbọ́tí sọ fún Joseph pé nígbà tí bá délé ọba, tó bá dára fún mi tán, màá rántí ẹ. Kò rántí Joseph, ó gbàgbé ẹ ni.
Even the chief butler promised Joseph that by the time I return back to the king palace, I will remember you. But when he got to the king palace, he didn't remember Joseph, but he forgot Joseph.
Ọlọ́run nìkan ló lè rántí èèyàn.
It is only God that can remember one.
Jésù Kristi nìkan ló lè rántí ẹ.
It's only Jesus Christ that can remember you.
Òun ni kò nígbàgbọ́ lé lórí.
It should be the only one you should trust.
Èmi ò sọ pé èèyàn ò lè ràn ẹ́ lọ́wọ́, èèyàn lè ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n ẹ máa ń gbẹ́kẹ̀lé èèyàn tẹ̀ ń pa Jésù Kristi tì.
I am not saying that man cannot help you. Of a truth, man can help you, but we do rely on man for us to put Christ aside.
Bẹ́ẹ̀ nìkan bá ṣèlérí pé kó máa ràn ẹ́ lọ́wọ́, ṣe ni kó máa fi àdúrà ràn án lọ́wọ́.
If anyone promised to assist you, you should assist the person in prayer.
Olúwa, fi ẹ̀mí ìrántí, ẹ̀mí ìrántí fi sí lọ́kàn kó lè rántí mi.
Oh Lord, give this person the spirit of remembrance for him to remember me.
Àdúrà ní ká gbà.
We should pray.
Lórúkọ Jésù Kristi, àdúrà ní ṣe tiyín tì.
And prayer will not fail us in the name of Jesus Christ.
Ẹ ṣoríire.
You will be fortunate.
Ẹ làlùyọ.
You have breakthrough.
Nísìnyí, a fẹ́ gbàdúrà bíi mẹ́ta.
Right now, we want to render about three prayer points.
Ọlọ́run Sàdélà, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, dìde fún ìrànlọ́wọ́ mi.
God of Sadela, God of Adebola, arise for my help.
Ọlọ́run Sàdélà, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, òní ní wákàtí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, dìde fún ìrànlọ́wọ́ mi.
God of Sadela, God of Adebola, today is miracle hour.
Ó yá, ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Olúwa, ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ènìyàn bá ṣí fún èèyàn, àwọn náà ló tún tì í.
Oh Lord, the door of help and assistance that is open to one by human, they will be the same people that will close it.
Ṣùgbọ́n lónìí, Olúwa, ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi.
But today, open my door of help.
Ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé, Olúwa, ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi.
You are the only one I trust.
Ó yá, ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Orúkọ Jésù Kristi ní bàbá wa tó lọ́rọ̀ wa tó wà lọ́rọ̀ Ọlọ́run aláyé, ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi lórúkọ Jésù Kristi. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí.
Olúwa, ṣí ìwé ìrántí kàn mí. Olúwa, ṣe àwọn Olúwa, ṣí ìwé
Ní orúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Olúwa, ó ti pẹ́ tí mo ti ń rìn lórí ilẹ̀.
Oh Lord, it's been long I've been walking on this ground.
Ó ti pẹ́ tí mo ti ń pàdé ènìyàn.
It's been long I have been meeting with
Ó ti pẹ́ tí ènìyàn ti ń ṣe ìlérí fún mi pé màá ṣe báyìí, màá ṣe báyìí.
It's been long people have been promising that they will do this and that for me.
Ṣùgbọ́n pàbó ló já sí.
But all this ends in failure.
Lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ yìí, mú mi pàdé ẹni tó rán fún mi fún ìrànlọ́wọ́.
This week, this week, Make me to encounter that person you sent to me for help.
Mú mi pàdé ẹni tó rán sí mi fún ìrànlọ́wọ́. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ
Jésù Kristi. Ó pẹ́ tí mo ti rìn lórí ilẹ̀. Ó pẹ́ tí mo ti pàdé èèyàn. Ó pẹ́ tí mo ti pàdé ẹ̀fẹ́. Mo ṣe bá mo ṣe báyìí. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ yìí, Ọlọ́run alààyè, Ọlọ́run àṣẹ. Aláàánú tó rán sí mi tára mi ò ní sùn tó lọ́mú mi pàdé. Mú mi pàdé. Ní orúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Olúwa, níwọ̀n ìgbà tó o gba kọ́kọ́rọ́ lọ́wọ́ èèyàn kó o tó ṣílẹ̀kùn ọjọ́ òní.
Oh Lord, as much as you did not take the key from anyone to open today,
O gba kọ́kọ́rọ́ lọ́wọ́ èèyàn kó o tó ṣí ọjọ́ òní.
You did not collect key from anyone to open the day break of today.
Oh. Gbogbo àwọn èèyàn tó ń lòdì sí ìrànlọ́wọ́ mi níwájú aláàánú mi. Gbogbo àwọn ènìyàn tó ń lòdì sí ìrànlọ́wọ́ mi níwájú àwọn aláàánú mi.
Everyone that is against my help, even in the presence of my benefactor.
Olúwa, jẹ́ kí àánú mi ó dìde lójijì kí wọ́n fojú rí.
Oh Lord, let my help rise suddenly and for them.
Ó yá, jẹ́ gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Orúkọ Jésù.
Kristi ní agbára láti Jésù Kristi. Olúwa, nígbà tí òkú Kò tó ṣe ọjọ́ Olúwa, gbogbo àwọn ẹ̀dá tó lòdì sí àánú mi níwájú olùrànlọ́wọ́ mi ní orúkọ náà ti Jésù Kristi. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí o, Olúwa ṣí ilẹ̀kùn àánú fún mi, Olúwa ṣí ilẹ̀kùn ṣeré fún mi.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Ìṣẹ̀lẹ̀ tí kì í padà lẹ́yìn èèyàn àyàfi tó bá ti èèyàn débi ìyanu.
That occurrence that will never turn away from one except it pushes one to a place of miracle.
Àyàfi tó bá ti èèyàn débi ìrànlọ́wọ́.
Except it pushes one to a place of help.
Olúwa, má jẹ́ ó padà lẹ́yìn mi.
Oh Lord, let such thing not back away from me.
Ìṣẹ̀lẹ̀ tí kì í padà lẹ́yìn àyàfi tó bá ti èèyàn débi ìrànlọ́wọ́.
That occurrence that will never turn away from one except it pushes one to a place of Let such not turn away from me.
Olúwa, má jẹ́ ó padà lẹ́yìn mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Orúkọ Jésù Kristi, ní agbára ti Jésù Kristi. Olúwa, ìṣẹ̀lẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ lẹ́yìn èèyàn tí kì í padà lẹ́yìn àgbà tó bá tìyàn débi.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Bàbá ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run àṣẹ, agbé ọ̀gá yẹn lógo, lọ àgbà ọpẹ́ wa.
Everlasting Father, God of light, God of authority, we exalt you, we praise your name and say our thanks in the name of Jesus Christ.
Ìwọ nìkan la gbẹ́kẹ̀lé lórúkọ Jésù Kristi, dìde fún ìrànlọ́wọ́ wa.
You are the only one we put our trust upon. Rise for our help in the name of Jesus Christ.
Mo fi àwọn ọmọ rẹ tó ń gbọ́ mi nínú ilé, mo fi wọ́n lé ọ lọ́wọ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ wọn.
I commit your children that are listening to me in their home. I rise for their help today in the name of Jesus Christ.
Lónìí kẹ́ ẹ jẹ́rìí ayọ̀.
Today you have a good testimony in the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi, Olúwa tó gbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Amen.
Amen.
Wilt thou be made whole?
Sir, I have no man, when the water is troubled, to put me into the pool. But while I am coming, another steppeth down before me.
Rise. Take up thy bed and walk.